Ọgbọ́n kan ó ní nàìjíríà wà nàmúdí.
نجي ونمدي واحدا بعد واحد وما قد مضى قد فات في الأرض يسد.
وما قد مضى قد مات بالأرض يسد.
Ọ̀kọ̀ọ̀kan la wáyé.
نجي
Ọ̀kọ̀ọ̀kan náà la lọ. Ṣe é rí ikú? Àwọn àǹfààní nǹkan tó tóbi ní ikú. Ẹ tó fi wá mà pé tó tóbi ní ikú. Àkọ́kọ́ ń bẹ̀ ni ọlọ́sára Nabi Adam Alayhi salatu wa salam.
عليه السلام.
Shaitan gbogbo ọ̀nà lọ́gbà láti ja Ádámà lógun, àmọ́ wọ̀rẹ̀ ọba Ádámà. Ibi tó ti jẹ́ ti Ádámà, ikú ló fi dẹ́rù bà.
الله.
Ikú ló fi dẹ́rù bà Ádámà, ló fi jẹ́ tiẹ̀ lọ sí sùwàtú tọ́ àyà kan náà ni.
فوسوس إليه الشيطان قال يا آدم هل أدلك على شجرة الخلد وملك لا يبلى؟
Ya Adam. Gbogbo ọ̀nà Sàtánì gbà Ádámà gbà ọ wá ní à jẹ́ kí n tọ́ka rẹ̀ kálẹ̀ àdú.
لك على شجرة الخلد.
Ìjẹ́ mo lè tọ́ o lè jẹ́ ń tọ́ka rẹ̀ sí sàjàràtìlẹ̀ ó
خلد.
Igi àjẹyè. Ee, mo ní kí wọ́n mọ igi kan o, tọ́tọ́ bá jẹ́ igi yẹn ò ní kú mọ́ láéláé.
وملك لا يبلى.
O sì ní gbó.
الله.
Ah, Ádámà lè yìí dà tó wá pé tá à ní kú mọ́, tó o bá mọ igi tá a jẹ tá a fi ní kú, tá a ní gbó, tá a máa bẹ lọ gbére, dákun tọ́ka mi sí igi ni.
فأكلا منها.
Ádámà bá gbàgbé ọgẹ́ tí Ádámà bá jẹ igi.
فبدت لهما سوآتهما.
Ọ̀fẹ́ lò ní pé
شجرة
ibi kú ṣe lágbára tó ẹnu pé Ádámà gbọ́ pé à igi kan bẹ tí ń jẹ tì ní kú mọ́, dákun tọ́ka mi sí, òun ló mú gẹ̀ẹ́tì ẹ̀.
الله.
Ikú èsè nǹkan tó yí sí. Àmọ́ sẹ́rí àfáàfàǹtà yìí.
ها.
الله تعالى عنه.
Ẹ̀ńtọ́ lọ́lá àfọ́ olóńgbẹ àfa lò ó. A máa sunkún yí pé àfa tètè kó láàrin tiwa, àmọ́ àfa tètè fèsì reality. Ìtètè fèsì tó wá ṣe láyé ó jẹ́ kí àfa onínàjà.
الله.
Nítorí ẹlòmíì ò fèsì tó wá ṣe láyé ní ọjọ́ onínàjà. Ó sọ wá sílànà yìí pé nǹkan mẹ́ta ní ànábì fẹ́ ká mójútó tá a gbọ́dọ̀ gbàgbé. Nǹkan mẹ́ta a gbọ́dọ̀ gbàgbé nǹkan mẹ́ta. Àmọ́ nǹkan mẹ́ta, nǹkan kan bẹ tí ọ̀já tó wájú àgbàgbé mẹ́ta. Kílà Àlùkùránì sọ pé àlàákùmù.
ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
Tàkásùrù náà ni o.
ألهاكم التكاثر.
Ẹlòmíì ò fèsì reality nítorí tí ó filẹ̀ owó, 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 ọlá, ọlá, ọlá. Yóò ṣe tàkásùrù níbi owó, yóò ṣe tàkásùrù níbi ọlá, yóò ṣe tàkásùrù níbi ipò, yóò ṣe tàkásùrù. Ọjọ́ wa lọ.
Àtà.
Reality tẹ kó fèsì kò wá ní fèsì ẹ̀ títí tó fi wọnú sàré, yóò kàn kú gbì náà ni wọ́n lò kú ẹ wà ní kí ló ṣe.
Allah.
Kò lè rí nǹkan kan tọ́ka sí láyé tó ṣe.
Kò sì ní mú sáré nǹkan mẹ́ta tá ànábì ní ká má gbàgbé. Àkọ́kọ́ ń tá ànábì ní á má gbàgbé.
Husna al-khatima.
Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ lérí pé kí ni ó gbẹ̀yìn mi, kíkí dáadáa kó lè gbẹ̀yìn mi. Gbogbo ọjọ́ tó bá lò láyé, o lè lo 1,000, o lè lo 100 years, 120 years, ìyẹn ká fẹ́ lò. Kí ló ṣe bẹ́ẹ̀? Ètò ṣe bẹ́ẹ̀ ní pàtàkì, ó lè má pẹ́ bẹ́ẹ̀. Gbogbo tá Ànábì Ìsá lò láyé, 33 years ni. Ọkọ rẹ̀ ní ọ̀parẹ́ yìí. Gbogbo tá ànábì Muhammad lò láyé, 60, sàlàrà sàlàm, 63 years ni. Ọkọ rẹ̀ ní ọ̀parẹ́ yìí. Ipe kí ni tó wá ṣe láyé gan? Aláàkọ́nù. Ẹlẹ́ẹ̀kejì tá ànábì lọ gbọ́dọ̀ gbàgbé ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó bá ṣe Ọlọ́run tó rọ̀ ọmọjọ́ tí ó yá.
Allah.
Káàbà tán àbá àfàntọ́ wa dẹ́rẹ́ alẹ́ pé àwọn oníbabaláyé ìkó wa kàn mí nìsín. Kọ́ máa ṣe màrárì màrádọ́ bọ̀rọ̀ kọ́ máa ní àbá àbá ní ẹ̀mí àbá àbá ní kù pípọ̀ wọ́n ti 90 something years ni wọ́n bí ó ṣe kú pin náà nù.
Allah.
Ọ gbọ́dọ̀ gbàgbé ẹ̀ṣẹ̀ láti tú bẹ́ẹ̀sẹ̀ ànábì ni má gbàgbé má fọnú fọ́ra. Ẹlẹ́ẹ̀kẹta tó gbọ́dọ̀ gbàgbé ànábì ni máa bẹ lọ́hùn ọ̀rọ̀ àwòrán máa bẹ.
Allahumma Ya muqallibal qulub.
Ọlọ́run ló ní ọkàn yìí, ibi ọba wù ní ìdarí ọkàn sí.
Sabbit qadami ala dinika.
Ọba máa bẹ gbogbo ìgbà pé eré Ìsìlámù yìí náà ló jẹ́ ń kú sí o. Ànábì àdúrà rẹ ni ipe fi ẹsẹ̀ méjèèjì yìí rinlẹ̀ kọjá pé eré Ìsìlámù yìí náà ni mo kú sí.
Allah.
Mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run wá sí bàbá Àfọ̀ntá. Ó sì nà áàtì kẹ́yìn ọ̀dà. Ọba Arẹ́gbẹ́ ń sọ bẹ́ẹ̀ ní ìsìngbà tí ìdìbò fún pọ̀ táwọn elétò wa lé wọn. Ó ní kọ́mọ̀dé báyìí ní ìbànújẹ́ àwọn. Àwọn máa ní kí ló dé.
Allah.
Torí ẹni tó lọ yí ẹni rẹ ni. Kó rí báyìí náà.
Husna al-khatima.
Kí ìdífúnmùfún kó wà. Bí ṣe wà yìí, òun náà ní fi ń já sí pé àlè ó sì nàlà pé ìgbẹ̀yìn rẹ̀ ọ̀dà.
Khatima.
Ẹlẹ́ẹ̀kejì, ìmọ̀ túbẹ̀sẹ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run kí ọmọ múrara tó ọpọ́n bá fẹ́ àgbà tútúbà rẹ tó bá ṣe tán tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò wá fi àìsàn fẹ́rẹ́fẹ́ sí ọ kó lè fọ́ ọmọ níbi gbogbo tó kù láàrin wọ pẹ̀lú rẹ̀. Àfa yege mbẹ. Ẹlẹ́kẹta, ẹlòmíì àfa ńláńlá ni o. Tẹ́sí máa wò kó àfa ńláńlá ni wàláhì ìjọ tí ọba kú Ọlọ́run wá fi àdánwò kan ibi wọn bá ti ń gbé ká ó lè jẹ́ ẹsẹ̀ lẹ́ni òkú sí.
Allah.
Àtìpàtọ́ afúgbádé kò kú ní ọkùn gèfèrí, kò kú mú mi ní. Nígbà fáfàǹtà ó tún kú, ó tún wá kú ní aladin Islam, ó kú lérí ẹ̀sìn. Ikú àwọn afáàfin aṣọ pé méjì ní ikú. Ikú kékeré ń bẹ, ikú ńlá ń bẹ. Ẹni bá kú jágbajàgba ní ikú kékeré. Ẹni bá rí kúkú bá fáfàǹtà ṣe kú yìí, òun ni kú tó tóbi. Làrúkọ àná fà àti pé wà látàṣà bá nà lẹ́bí.
Alladhina qutilu fi sabilillahi amwatan bal ahya'un 'inda rabbihim yurzaquna farihina bima atahumullahu min fadlihi wa yastabshiruna billadhina lam yalhaqu bihim min khalfihim alla khawfun 'alayhim wa la hum yahzanun.
Èyí tí fira dẹ̀pẹ́ tó bá fẹ́ máa ta ni Àfọ̀ntá. Ọ̀jọ̀gbọ́n àfa kan ọ̀rọ̀ rẹ̀ ni mo fẹ́ kà. Bí ìbá tí wọ́n ń ka òní kú ọ̀nà òmù gègé kọ́ ọmọ wa máa kẹ̀ pé gbogbo tí ń kà yìí sọ wà lára Ṣéwà Abdulwahabi Àfọ̀ntá àbí kò sí ń bẹ̀.
Yarakum Allahu bi nasri.
Èyí nǹkan kà o. Ọ̀jọ̀gbọ́n yẹn ní wọ́n fẹ́ júwe èèyàn gidi, èèyàn gidi òun ni.
Ayarakum Allahu bi nasrihi.
Wọ́n fẹ́ júwe èèyàn gidi pé ta lè yàn. Ìta níìsì
Al-insanu al-arifu.
Ìta níìsì lára àfáàfọ̀ntà mo fẹ́ sọ fún al-insanu.
Al-arifu.
Èèyàn yéèyàn tẹ́ bá lè yàn lọ Bí bàbá Arẹ́gbẹ́ tó sọ látẹ̀kẹ́ pé èèyàn làfà fàtà ìtí ń jẹ́ èèyàn gangan òun mo fẹ́ kà fún ọ yìí.
Sanu dunya wa haqiqatuha labudda man kana kalakuhu karimatan.
Ní ìlọ́bẹ̀ ń Ó ní tá ń pè léèyàn.
Man kanat akhlaquhu karimatan.
Ẹni tó bá yẹ pé ìwà rẹ̀ ó ní ìwà alápọ̀nlé, ìwà lẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tó bá sin Ọlọ́run, wájú rẹ̀ ọba dúdú, ọba sì máa kéwú kọ́ fẹ́ẹ́ lè kọ́ sètánì ní kéwú. Tó ọba ti níwà, òfo ni.
Allah.
Àlákùhù.
Karimatan.
Tó bá pé wà rẹ̀ bá jẹ́ wà lápọ̀nlé.
Saniya.
Ẹlẹ́ẹ̀kejì.
Man kanat mujalazatuhu ganimatan.
Àlàsátú.
Ganimatan.
Ẹni tó jòkó tì tó sì lékún.
Allah.
Mùjàlásátù hù.
Ganimatan.
Ẹni tó máa jòkó tì tó máa lékún tí èsì ẹni tí ó di ọkù àfáàfàǹtà nìyẹn.
Salisan.
Ẹlẹ́kẹ̀ẹ́ta tá a fi méèyàn.
Man kanat niyatuhu salimatan.
Ẹni kọjá gbà níyà rẹ̀ ọmọ ọkàn rẹ̀ má, àníyàn rẹ̀ má, kò ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún èèyàn nínú ọkàn. Ẹlẹ́kẹ̀ẹ́ta nu àfáàfàǹtà nù.
Rabi'an.
Ẹlẹ́kẹ̀rin.
Man kanat mufaraqatuhu alimatan.
Gbogbo èèyàn ká ṣàfẹ́kù rẹ̀ tí wọ́n wá bàjẹ́. Gbogbo èèyàn kọ́ o, kìí ṣe gbogbo èèyàn lè yá ṣàfẹ́kù tí inú rẹ̀ ọ̀ wá bàjẹ́. Kódà bó o lè sọ àfáàní tá a fi máa yàn lẹni tó bá yẹ pé
Mufaraqatuhu alimatan.
Ká ṣàfẹ́kù rẹ̀ láàrin wa yín wọ́n ń jẹ́ bànújẹ́ fún wa, èèyàn nu.
Khamisan.
Ẹlẹ́kẹ̀ẹ́àrún.
Man kana kalimisiki kullama marra alayhi zamanu zidada qimatan.
Òun lẹni tó dà gẹ́gẹ́ bíi tùwárí àlùmísìkí tó ẹ pé bọ́jọ́ bá ṣe ń lọ lóru rẹ̀ ọmọ gbalẹ̀.
Allah.
Bọ́jọ́ bá ṣe ń lọ lóru rẹ̀, àwọn wúdù kan bẹ, ẹni bá mọ wúdù béèyàn bá lò kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní tó bá ti kọjá, ẹ ti mọ̀ pé hùn bàbá ní àkàndé bí.
Allah.
Èèyàn bẹ́ẹ̀ làfà fàǹtà. Wọ́n ń sọ fún níjòkó ń bẹ̀ wọ́n ní èmi ẹni ó kú o.
Hey.
Ẹni tí wọ́n bò mọ́lẹ̀ wọn ò tí mọ́ o.
La ilaha illallah.
Bọ́jọ́ bá lọ ni wọ́n wàá máa ta ni wọ́n bò mọ́lẹ̀ pé àṣé góòdì la bò mọ́lẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan àfáà ni Mọ̀lánà Sẹ́kẹ̀ Adam.
Radiyallahu ta'ala.
Wọ́n wá ní ikú inú ikú tó burú tó jẹ́ ọgbẹ́ ọkàn láyé méje ni ìsámá máta.
Zu ilmi wa taqwa.
Àkọ́kọ́ rẹ̀ ní pé tó ní mímọ̀ bá kú tó tún wá bẹ̀rù Ọlọ́run.
Àbọ̀dí sàlámàtì min al-islami zalma.
Òkun kan ti dé mẹ́sìn. Afá àfọ̀ntá yìí. Nǹkan ni wọ́n bò mọ́lẹ̀ o. Ní mímọ́, nǹkan ni wọ́n bò mọ́lẹ̀ lẹ́sìn, nǹkan ni wọ́n bò mọ́lẹ̀ níwà, nǹkan ni wọ́n bò mọ́lẹ̀ ní bíbí, nǹkan ni wọ́n bò mọ́lẹ̀ ní kéèyàn ó jẹ́yàn. Kéèyàn ó jẹ́yàn, kéèyàn ó nímọ̀, kéèyàn ó níwà, kéèyàn ó lẹ́sìn, wàláhì nǹkan ni wọ́n bò mọ́lẹ̀. Ìkànnì wọn tún wá bò mọ́lẹ̀ ni pé kéèyàn jẹ́ ni Ọlọ́run.
La ilaha illallah.
Àfọ́sì ní pariwo. A máa lọ jẹ́ jẹ́ jẹ́. Ọ ní.
Idha ma mata zu ilmi wa taqwa man kana kalmisiki. Kullama marra alayhi zamanu zidada qimatan.
Ọ ní tọ́ ọ dàbí àlùmísìkì ni bọ́jọ́ bá ti ń lọ ní òórùn rẹ̀ ọmọ wa gbalẹ̀. Iṣẹ́ àfáà bí ìgbà tí èèyàn gbin ìgbàdo àbò gbèsù, bọ́jọ́ bá lọ yọ̀ wá ta àfáà bó sẹ́mọ́lẹ̀ ní kéwú.
La ilaha illallah.
Ń bọ̀ bá yá nìsín, ẹ máa wá rí àwọn ìta àfáà bò mọ́lẹ̀ ní dáadáa. Ìta àfáà bò mọ́lẹ̀ dáadáa yóò bẹ̀rẹ̀ sí ní máa wù káàkiri àìkọ̀kan. Ọ̀kan ní sẹ́wọ̀n báyá ní sọ òun lásì àrí kéèyàn tó lọ́mọ ń bẹ́. Ebi wọn wá pọ̀ dé tí wọ́n fi á ní tí a dì sísá ìkéré nù.
Hey.
Àkàmá tó sọ ni ẹ̀dẹ̀ pé ọ̀kan náà tó sọ̀rọ̀ ń bí lọ sọ̀rọ̀ ń bọ́yá àfa àwọn àwa ajẹ́tùmá bí. Ìjẹ̀bú mọ́ lọ lọ́dún náà.
Alágbójú lọ sọ.
Salamu alaikum. Ẹ ẹ Ọlágúnjú barista. Ìjẹ̀bú mọ́ lọ lọ́dún náà. Lọ́ba di pé abala afẹ́ kírun ẹja dé mọ́sálásí. Ọmọ Ìlọrin ni o. Nígbà tá a dé mọ́sálásí, ọba di làdáni. A mo lè lò kírun bí má lóde ẹjẹ́ máa lọlé. Èyí tọ́lọ̀ ń fẹ́ wá rí náà mo rí ìgbé lọ sọ gbèsè. A ìwọ ọba sẹ́dẹ̀bi kò dì má mú. Ní àyín làdáni lọ́mọ lọ́rí. Èyí náà fi mọ̀ pé àfa fàǹtà yìí ó ṣiṣẹ́.
Man kana kalimiziki.
Mo òbí lọ́sọ̀gbọ̀. Òṣogbo kẹ́ ti bí àfa. Kódà ìyá wọn gan èyí sòṣogbo tá nítorí tí ọlá àti ìyá rẹ̀ lólò. Ọ̀sọ̀nù wá bí ni. Àfa sọnù wá bí ni. Ọwọ́ adáwà lòun nìkan wá wọ adúrún tó kó lọlé. Ẹ wá wọn tó kó lọlé òun nìkan ló dé bí o, kódà kò ní àwọn oúnjẹ ó dé bí o. Wá wọ adúrún tá àfa kó lọlé, ọwọ́ akó didi ìlú lọlé. Sí gbogbo àwọn tó jòkó ìwà aráyè ni, gbogbo àwọn arẹ́gbẹ́ ìwà aráyè nu ayé, wọ́n ráyè. Ó ti di nǹkan tó tóbi sí wa nínú ọkàn ní ìgbà a gbọ́dọ̀ má débẹ̀, a gbọ́dọ̀ má ṣẹ̀tọ́, wọn ò gbọ́dọ̀ má rí wa, àfọ̀ gbọ́dọ̀ bójú ẹ̀yìn sàárè kó ní wá sẹ́yìn wọn. Ẹ ṣe wo Ọlọ́run yóò tún ti yín náà ṣe.
Àmín.
Iṣẹ́ ló ṣe débẹ̀.
Man kana kalimiziki.
Iṣẹ́ ló ṣe, iṣẹ́ ló gbó àfà, iṣẹ́ gbó. Kò sinmi lọ́sàn-án, kò sinmi lóru. Kákọ́ máa kéwú kèsè kátó rọrùn. Àwa kọ́ máa kéwú. Tá a bá kọ́ máa kéwú, yóò ṣe wá sí. Gbogbo bí wọ́n bá ti pè àfà láyé, yóò máa lọ káàkiri ni. Kò sí ní fẹ́ sẹ̀yàn. Wọ́n bá ti lè jẹ́ mẹ́fà, ó lè jẹ́ márùn-ún, ó lè jù bẹ́ẹ̀ lọ́júmọ́. Gbogbo ẹ̀rà fóòṣe. Ibo ti ráyè jára bí. Ọlọ́run fún ló jẹ dé. Ẹni gbélé kí ó ṣe jára bí. Ọlọ́run fún ní oúnjẹ. Ọwọ́ àbá wa fi gbogbo ẹ̀mí àtara ló fi fà á. Ipe tí wọ́n rán mi wáyé wá ṣe ní, níta bàbá mi ń ṣe ní, níta àfáà mi gbélé mi lọ́wọ́ ní, ó sì yọrí ẹ̀kọ́ tó lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọ eré ẹ̀ làbá wa kú sí, Ọlọ́run wa ní ká má bànújẹ́, ó ní òsì pọ́blẹ́mù. Látàsábà ní
الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Ọlọ́run gbogbo àwọn tó bá wá kú bá fún àwọn àfọ̀ǹtà ti kú yìí.
لا تحسبن الذين
Ọlọ́run ẹ má rò kókù ni wọ́n o.
في سبيل الله
Ọlọ́run ẹ má rò kókù ni wọ́n o.
بل أحياء عند ربهم يرزقون.
Ọlọ́run ní alààyè ni wọ́n, òun Ọlọ́run lèmi ni mo wí, alààyè ni wọ́n, inda rabbihim Ọlọ́run ni wọ́n ń bẹ lọ́dọ̀ mi.
يرزقون. فرحين.
Yursakun, tí wọ́n ń jẹ. Wọ́n ń bẹ lọ́dọ̀ mi tí wọ́n ń mu. Ẹni tó fi wá mọ̀ pé wọ́n ń jẹ, wọ́n ń mu lọ́dọ̀ Ọlọ́run lọ́kàn náà wà ní Ọlọ́run tẹ́sẹ̀ kí ẹ ti wá bọ́ wájú. Lòun wá gbẹ́gbà wa rẹ̀ wá fún wa. Abu Hamidul Ghazali.
Radiyallahu ta'ala anhu.
Òun lọ́ wá fẹ́ kú. Abu Hamidul Ghazali wá kó àgbàfà ni, ó wá kọ lẹ́tà ọkọ̀ wàsíkà, ó wá fi sígbèrí ẹ̀ báyìí. Wọ́n wá bá ń tọkọ síbẹ̀ ní wọ́n ń sọ pé kúlí.
Líkìwání àwọn onímọ̀ yìí tán.
Gẹ́gẹ́ bá àbá fàtánà ti ń sọ. Ọ́nìkúnlẹ̀ ìwà ní ìra onímọ̀ yìí bàbá kà ní.
Ìta
Ní wọ́n sàwọn ní àzànà àtẹ̀sùnúnà bí a ní mẹ́tòkún. Lásùsà kálímọ̀ ìta wà láàyè àná. Lásùsà kálímọ̀ ìta wà láàyè Líkìwání.
Ó ní kúlì kúlì, ó ní ẹ máa sọ Ẹ sọ fáwọn ọmọ mi, ẹ sọ fáwọn akéwù mi, ẹ sọ fáwọn ẹbí mi, ẹ sọ fáwọn ọ̀rẹ́ mi, ẹ sọ fáwọn mùrírí mi, ẹ sọ fún wọn yí pé
Ràá ní mẹ́yìíta.
Ó ní wọ́n rí mi lókun, wọ́n pé Abdulwadi Àfàǹtá ọ̀nà ti kú.
Bàbá káwọn ní.
Ó ní wọ́n wá ń sunkún láti jẹ ìjọ.
Wọ́rọ̀ sáwọn ní àṣànà.
Wọ́n ń dárò mi ní tìbànújẹ́.
Àtẹ̀sùnúnà bí a ní mẹ́tòkún.
Ó ní àtẹ̀sùn núnà, èyí ti ń rò pókun ni mí.
بأني
Ipò wọn àfàǹtá òun ti kú, ó ní láti
كلمة والله أنا لست ذا كلمة والله أنا.
Wàláyé àná ó fọlọ́ jẹ́rìí sí tó ń sọ yòówó ẹsẹ̀ kú.
أنا أصبر هذا قفزي.
Ọmọ fàágùn ibi Kùránì tí mo kéde ọba mi lọ pé yẹn sùkú náà ó wà sọ pé.
فرينا بما
Rárá rárá, di orin náà lọ́wọ́ àwọn tó á mi.
فترى بي واحد.
Onítọ̀ á ní ìjẹun, Ọlọ́run ní wọ́n ń jẹun, oúnjẹ òní wọ́n wá ń jẹ gàṣá ní wọ́n yá máa ló jẹ náà. Ó ní wọ́n tọ̀ á
وشرابي وشرابي واحد.
Ó náà ń jẹ lọ́dọ̀ Ọlọ́run, àtúnjẹ wa tó mi wá tá a mú ọ̀kan náà ni kò pé méjì.
وهو رمز فافهمه حسنا.
Àpẹẹrẹ ní gbàgbọ́ yẹ dáadáa.
ليس كمرا سائغا أو حسنا.
Ó ní oúnjẹ tá à ń jẹ lọ́dọ̀ Ọlọ́run àtòní wa kìí sọ títí pààyàn, kódà kìí soyin.
لا ولا ما ولا ولكن لبنا لا ولا ما ولكن لبنا.
Ó ní wàrà láàmú lọ́dọ̀ Ọlọ́run àlàyé ní ó ní gbàgbọ́ tó lọ́dọ̀ Ọlọ́run tá.
فرياموني ara
Wàrà láàjì àfi lóyè.
Àkìrá wàrà.
Àmúhùn náà
tàlàyé wàdàlà.